Akéde Èkó, mojúbà o. Wọ́n ní ọmọdé tó bá mọ isín jẹ, ọmọ náà yóò mọ ikú tó ń bẹ lójú ìsín náà yàn pẹ̀lú. Ní ti ọ̀rọ̀ èmi Ṣẹ̀gilọlá dà fún pé àwọn ọkùnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lèmi Ṣẹ̀gilọlá jẹ́ ohun ọ̀hẹ fún lẹ́ẹ̀kan ṣoṣo gẹ́gẹ́ bí ẹ ó ti ṣàkíyèsí nínú ìwé mi ọ̀sẹ̀ tó kọjá. Àwọn ọjọ́ méjì nínú ọ̀sẹ̀ kan, èyí ni àwọn alẹ́ ọjọ́ bíi Tuesday àti Friday ni èmi yàn fún Lábọ̀dé láti máa wá pàdé mi níbi kọ̀rọ̀ kan lọ́nà ilé wa. Àmọ́ fún ọkùnrin kejì tí ó ń fẹ́ mi ní ni èmi yan àwọn alẹ́ ọjọ́ bíi Monday àti Saturday fún láti máa wá rí mi lọ́dẹ̀dẹ̀ ilé àwọn àyọ̀ká ọ̀rẹ́ mi. Fún bí ìwọ̀n oṣù 3 gbagidi lèmi Ṣẹ̀gilọlá fi ń hùwà ẹ̀tàn báyìí fún àwọn ọkùnrin méjì tí èmi ń fẹ́ wọ̀nyí, tí ó fi jẹ́ pé kò sí ẹnikẹ́ni tí ó mọ ẹ̀mí lẹ́mìí nínú àwọn ọkùnrin méjì yìí. Ṣùgbọ́n nígbà tí ọjọ́ ṣe ń gorí ọjọ́, tí ọ̀sẹ̀ ń gorí ọ̀sẹ̀, àní tí oṣù ń gorí oṣù, àkàrà ìwà àbòsí tàbí ìwà ọ̀dàlẹ̀ èmi Ṣẹ̀gilọlá fẹ́ tú sépo láàrin àwọn ọkọ àfẹ́sọ́nà mi méjèèjì wọ̀nyí. Ṣùgbọ́n nípa ìwà àrékérekè pẹ̀lú ọgbọ́n ẹ̀wẹ́, èmi Ṣẹ̀gilọlá ṣe olóòlà ìjà bìlísì ńláńlá tí kò bá torí mi ṣẹ̀ láàrin Lábọ̀dé àti ọkùnrin kejì tó tún ń fẹ́ mi. Àbá má torí èmi Ṣẹ̀gilọlá dá, ẹsẹ̀ má torí èmi Ṣẹ̀gilọlá ṣẹ̀, ọkà bàbà kò mà nítorí èmi Ṣẹ̀gilọlá bàjẹ́ o. Èmi ti fòye ṣàkíyèsí pé títí ìwọ̀n ọdún 6 òní, Lábọ̀dé kò ní tíì múra tán láti gbé ìyàwó, àti pé bí ọ̀rọ̀ ìyàwó gbígbé tilẹ̀ wà lọ́kàn Lábọ̀dé láti gbé nísinsìnyí, síbẹ̀ náà èmi ti jí ọ̀rọ̀ náà gbọ́ pé bàbá Lábọ̀dé kò tíì fẹ́ kí ọmọ òun Lábọ̀dé dábàá ohun tó jọ ìyàwó gbígbé nísinsìnyí, àti pàápàá jù gbogbo rẹ̀ lọ. Mo gbọ́ pé bàbá Lábọ̀dé fẹ́ láti rán Lábọ̀dé lọ sí ìlú òyìnbó láti lọ kọ́ iṣẹ́ lọ́yà, àti pé àwọn òbí Lábọ̀dé sì ti ń ṣe ọ̀nà ọ̀dọ́mọbìnrin ọmọ olówó kan fún Lábọ̀dé láti bá a gbéyàwó, nítorí pé àwọn òbí ọ̀dọ́mọbìnrin ọmọ olówó náà tí wọ́n fẹ́ láti fẹ́ fún Lábọ̀dé náà fẹ́ràn ọmọ wọn obìnrin wọn lọ́wọ́ láti lọ sí ìlú òyìnbó pẹ̀lú láti lọ kọ́ ẹ̀kọ́ ìwé mímọ̀ àti aṣọ rírán pẹ̀lú. Gbogbo nǹkan wọ̀nyí ni Lábọ̀dé mọ̀ dájú kó tó máa tan èmi Ṣẹ̀gilọlá jẹ láti lè fi mí dí elékuru. Èyí ló mú èmi sọ sínú ìwé mi níwọ̀n ọ̀sẹ̀ kẹta sẹ́yìn pé dẹ̀dẹ̀rẹ̀ ń dẹ ikú, ikú sì ń dẹ dẹ̀dẹ̀rẹ̀ pẹ̀lú. Èmi Ṣẹ̀gilọlá ṣe àkíyèsí pé mo ti jẹ ìwọ̀n owó pẹ̀lú àwọn nǹkan àlùmọ́nì tí mo lè rí jẹ lọ́wọ́ Lábọ̀dé. Bí èmi Ṣẹ̀gilọlá kò bá ṣọ́ra, èmi yóò sì ní eku méjì pa òfo láàrin Lábọ̀dé pẹ̀lú ọkùnrin kejì tó tún mífẹ̀ẹ́ sí mi. Èyí ló mú kémi sọ fún Lábọ̀dé lọ́jọ́ kan pé bí kò bá múra tán láti jẹ́ ká ṣe ìgbéyàwó lọ́dún náà, ǹjẹ́ ká fún ara wa láàyè nítorí pé èmi ti bàlágà tó ọmọbìnrin tó lè wọlé ọkọ nísinsìnyí. Lẹ́yìn ìgbà tí èmi ti fi òtítọ́ báyìí gún Lábọ̀dé lára tán, tí Lábọ̀dé sì rí pé òun kò tíì rí nǹkan mú jẹ lórí mi, bí ó tilẹ̀ jẹ́ pé Lábọ̀dé gbìyànjú láìníye ìgbà láti tẹ̀ mí ní bàáfin tàbí láti bá èmi Ṣẹ̀gilọlá ṣeré egéle, ṣùgbọ́n tó jẹ́ pé èmi kò fara mi sílẹ̀ fún ọ̀dọ́mọkùnrin náà. Èyí jẹ́ ẹ̀dùn ọkàn rẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí kìí ṣe díẹ̀. Láì fa ọ̀rọ̀ gùn lọ títí mọ́, Báyìí lọ̀rọ̀ èmi pẹ̀lú Lábọ̀dé ti forí tì sápá kan. Ṣùgbọ́n Lábọ̀dé jòwèrè púpọ̀ láti gbẹ̀san ìwà ẹ̀tàn mi náà lára mi. Ṣùgbọ́n èmi Ṣẹ̀gilọlá ọlọ́gbọ́n ẹ̀wẹ́, èmi kò fààyè sílẹ̀ fún Lábọ̀dé mọ́ láti fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí ní iṣu. Ọ̀bọ èmi Ṣẹ̀gilọlá kò gọ̀ dé ibi pé ká fà á nímú, ká fà á nírú ìdí. Nígbà tí ọ̀rọ̀ èmi pẹ̀lú Lábọ̀dé kúrò lọ́nà, mo wá gbájú mọ́ ti ọkùnrin kejì tó tún ń fẹ́ mi. Bákan náà bí aláríra ọkùnrin náà sì ná owó ara fún mi pẹ̀lú ọ̀rẹ́ mi Àyọ̀ká pẹ̀lú. Fún bí oṣù 4 tí ọkùnrin yìí fi ń fẹ́ mi sọ́nà, kò ṣàì fún mi ní pọ́ùn mẹ́wàá mẹ́wàá ní oṣooṣù bí owó ìná tó ti ṣèlérí fún mi lákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n nípa ti odindi ilé kan tí ọkùnrin náà ṣe ìlérí rẹ̀ fún mi lọ́jọ́ kìíní, mo gbìyànjú láti lè tan ọkùnrin náà dẹ̀dẹ̀ kó bàa lè fi ìwé ilé náà lé mi lọ́wọ́. Ṣùgbọ́n ọkùnrin náà ta ọgbọ́n, ó sì sọ fún mi pé alẹ́ ọjọ́ kìíní tí mo bá dá ẹsẹ̀ wọ ilé òun ni òun yóò fi ìwé ilé náà lé mi lọ́wọ́. Kò pẹ́ lẹ́yìn tí èmi pẹ̀lú Lábọ̀dé ti pínyà tán, tí èmi pẹ̀lú ọkùnrin kejì tó ń fẹ́ mi sì ń lo ìgbà ìfẹ́ wa lọ, ni ọ̀rẹ́ mi kan wá jí sọ fún mi pé ìyàwó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọkùnrin tí mò ń fẹ́ yẹn ní nínú ilé rẹ̀, àti pé àwọn ìyàwó ọkùnrin náà méjèèjì ni wọ́n sì ní ọmọ fún ọkùnrin náà. Èmi Ṣẹ̀gilọlá fi ọgbọ́n wádìí èyí lẹ́nu ọmọkùnrin náà lálẹ́ ọjọ́ kan tó tọ̀ mí wá, ṣùgbọ́n pẹ̀lú ọgbọ́n àti òye ni èmi fi béèrè ọ̀rọ̀ náà lọ́wọ́ ọkùnrin náà nítorí pé kí ó má bàa fura pé èmi kò ní fẹ́ òun mọ́. Nípa báyìí, èyí yóò sì ṣe ìdìnà nípa àwọn owó ọ̀fẹ́ pẹ̀lú àwọn nǹkan àìníye tí èmi rí gbà lọ́wọ́ ọkùnrin náà. Nígbà tí mo fi ẹ̀sọ̀ ṣe ìbéèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ọkùnrin náà pé, mo gbọ́ pé o ní àwọn ìyàwó nílé pẹ̀lú àwọn ọmọ, àti pé kí ni ó ti tó tèmi tó ti ṣèlérí fún mi pé òun yóò gbé alárédè sí. Ìdáhùn ọkùnrin náà sì tún sọ fún mi pẹ̀lú pé bí òun tilẹ̀ ní tó ìyàwó mẹ́fà tàbí jù bẹ́ẹ̀ lọ, ìyẹn kò lè dín ipò tí òun yóò fi mí sí kù. Nítorí pé lórí ipò olórùka tàbí ìgbéyàwó ìyàwó alárédè ni òun yóò sọ èmi lọ́jọ̀ sí. Bí ó tilẹ̀ jẹ́ pé rọ̀bọ̀sì èmi Ṣẹ̀gilọlá kò pọ̀ pé kí èmi máa fi mọ̀ pé ìtànjẹ ńláńlá ni ọkùnrin yìí ń tàn tan ara rẹ̀ jẹ láì kí í ṣe èmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́. Mo fi ọgbọ́n pa òwe orin kíkọ yìí sí etí ìgbọ́ ọkùnrin náà lálẹ́ ọjọ́ náà báyìí pé: Ìyáálé ni n ó ṣe, èmi ò ṣe ìyàwó abọ́bẹ̀kaná. Ìyáálé ni n ó ṣe, èmi ò ṣe ìyàwó agbọ́bẹ̀kaná. Kíkẹrẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọkùnrin yìí ń fi ọ̀rọ̀ ikú ṣẹ̀rín. Ẹ̀rín ni ọkùnrin náà bú sí nígbà tí ó gbọ́ tí mo kọ orin yìí fún òun gbọ́. Nísinsìnyí, ara kò rọ okùn, ara kò rọ adìyẹ ní bíbá gbé ilé èmi Ṣẹ̀gilọlá àti ìyá mi jẹ́. Oṣù 3 tí ìyá mi dá fún mi láti mú ọkùnrin tí mo bá fẹ́ láti ṣe ọkọ pọ̀ ti pé, ìyá mi náà sì ń fòòró mi nínú ilé tí kìí ṣe díẹ̀. Láàjìn òru ọjọ́ kan ni ìyá mi jí mi kalẹ̀ sórí ẹní ní ìkúnlẹ̀ tó sì sọ̀rọ̀ tí máa ń sọ fún mi pẹ̀lú omijé ẹkún àánú lójú ìyá mi náà. Òkò tí ìyá mi náà sì fi lé orí ọ̀rọ̀ rẹ̀ lóru ọjọ́ náà ni pé kí èmi múra láti fi ilé sílẹ̀ fún òun bí èmi kò bá wá túláàsì. Ṣùgbọ́n mo fi ohùn àánú pẹ̀lú ẹkún bẹ ìyá mi náà gidigidi pé kó jọ̀wọ́ láti fún mi láàyè bí oṣù 2 sí i. Nígbà náà ni èmi yóò tó mú ẹnikẹ́ni tí ó bá wù mí láti fẹ́ wá hàn. Ọ̀rọ̀ ìyá pẹ̀lú ọmọ ṣá ṣòro.
Ìyá mi náà sì gba èyí fún mi. Ìyá náà sì kí mi mẹ́sàn-án, ìyá náà kí mi mẹ́sàn-án mẹ́wàá lóru ọjọ́ náà, ó sì sọ fún mi pé gbogbo àwọn nǹkan tí òun fi ń bá mi wí wọ̀nyí kì í ṣe fún nǹkan méjì bí kò ṣe fún ire ara mi àti pé kí èmi lè jẹ́ ẹni tí ó ní ibùjókòó rere lẹ́yìn ọ̀la nínú ilé ọkọ kọ́kọ tí mo bá fẹ́ ní ni yóò mú òun àti láti má bínú sí mi mọ́. Orí mi wúlé gidigidi nígbà tí ìyá mi ọ̀wọ́n náà fi ọ̀rọ̀ rere báyìí fi fà mí mọ́ra. Mo sì pinnu lọ́kàn mi pé títí oṣù 2 òní, èmi yóò mú ọkùnrin kan wọlé lọ han ìyá mi náà. Inú ìyá mi rere náà dùn púpọ̀ sí ìlérí yìí. Lọ́sẹ̀ tó ń bọ̀, lágbára Èdùmàrè, lèmi yóò sọ nípa ọkùnrin tí mo mú wọlé lọ han ìyá mi náà àti bí òpin ti dé láàárín èmi pẹ̀lú ọkùnrin tó ti ń fẹ́ mi tẹ́lẹ̀ rí. Ẹ ṣáà mú sùúrù. Ìwọ kò ní tẹ́ o, akéde Èkó. Èmi tìrẹ, Ṣẹ̀gilọlá, ẹlẹ́yinjú ẹgẹ́.